Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yé Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí kò ju especially àwa ìyá tí a máa ń fẹ́ kí àwọn ọmọ wa kó marry, pé kó ti bímọ lójú ẹ̀mí wa. Kò sí nǹkan tó bad tá a bá ń wish pé kó marry, kó bímọ, ṣùgbọ́n nígbà míì, ká máa fi gbogbo ọ̀rọ̀ yìí sí ọ̀dọ̀ Ọlọ́run, ká má wo aago alágo ṣiṣẹ́, ká rántí pé God's time is the best. A máa máa wish, but ká máa fi prayer tì í pé kí Ọlọ́run ọba kí ó máa bá wa fìṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọdé, kí wọ́n fẹ́ ẹni bí ọkàn wọn, kí wọ́n má gbégun elégun, kí wọ́n má ṣíléyà. Èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀, I'm guilty of it o. I'm very guilty of it because àwọn àbúrò mi, they are already, àwọn ọmọ wọn ti ń bímọ. Even tó tẹ̀ tún jẹ́ ọkùnrin nínú wa, ọmọ ẹ̀ náà, ìyàwó ẹ̀ máa tó bímọ. So wọ́n máa máa wish pé kí àwọn ọmọ wa marry lójú ẹ̀mí wa, ká tẹ̀ lè fi, ká má fi arúgbó ara bá wọn tọ́mọ, ká lè enjoy wọn. But ìgbà míì, ká má push wọn, ká má máa push wọn, ká má máa fi wọn wé èèyàn kan pé orí ọ̀rẹ́ ẹ̀ lágbájá, age group ni, ó ti marry, ó ti marry 2 years, ó ti marry 3 years. Ká má gbàgbé pé gbogbo wa, we come to this world with different blueprints. Gbogbo wa la ní àsìkò tá a máa ṣe nǹkan. So ká má kàn máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ni nǹkan tó wà important jù nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa náà láti ṣe matchmaking fún, tó yẹ pé a sọ pé ìwọ fẹ́ lè wọ́n fẹ́ra wọn. A lot of marriages náà tí ó ṣẹlẹ̀ ní bíi matchmaking náà, wọ́n wà happy, but a lot of it marriages náà, torí pé àwa la push wọn, àmọ́ nǹkan tí wọ́n ń go through nínú ilé, àmọ́ bóyá wọ́n wà happy, because ìgbà míì àwọn ọmọdé ò ní lè sọ fún wa torí ojú tì láti sọ fún wa pé, "Ah, mom or dad, nǹkan tí marriage táwọn ṣe, they are not happy with it," because a lot of marriages, àwa la máa ń compel ẹ̀ pé wọ́n ti tó certain age, wọ́n ní láti settle down, wọ́n ní láti ṣe lè. But ìkan nínú àwọn ọmọ ọ̀rẹ́ mi ló sọ pé, "I don't want to get married to be divorced," and it makes a lot of sense, because a bá ń push wọn lọ pé kó lọ marry, kó lọ marry, ṣé àwa la fẹ́ bá wọn gbé? Ṣé àwa la fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn? A lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú marriage sí tó yẹ pé agony ni. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Nàìjíríà, smiling and suffering. They are suffering in that marriage, but wọn ò ní lè sọ fún wa. Àdúrà ni ká máa fi ràn àwọn ọmọ wa lọ́wọ́ pé kó má ṣílé yà, especially àwọn obìnrin. Àwọn ọkùnrin kó má fẹ́ ìyàwó tó yẹ pé kò ní gbọ́ràn sí wọn lẹ́nu. Àwọn náà gbọ́ràn sọ ìyàwó wọn lẹ́nu o. Kí Ọlọ́run, àwọn tó bá máa fẹ́ kọ́, kí Ọlọ́run ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn, kó má gbé egun eléegun, kó má ṣílé yà, kínú wọn dùn. Ẹni tó máa fẹ́ràn wọn bí ẹ̀gbọ́n, bí àbúrò, bí ìyá, bí bàbá ní kọ́lọ́run pèsè fún àwọn ọmọ wa, kínú wọn kó lè dùn, because a ní bá wọn sí nínú marriage. Even though a fẹ́ kí wọ́n marry lójú ẹ̀mí wa, a lot of us, we are in 50s, 60s. Àwọn ọmọ wa, tá a bá bá wọn sọ̀rọ̀ marriage, ẹ̀rín ló máa kú sí, bẹ́ẹ̀ pé àwọn ò rán wa níṣẹ́. But ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Agbára ò kí ń gbà, àdúrà ló máa ń gbà. Torí ìdí èyí, ẹ má yẹ ká push àwọn ọmọ wa, because tí wọ́n bá lọ sínú marriage náà tí kò bá work, they will blame us pé, "Ẹ ṣáà rí o, dad, mom, mo sọ fún ẹ pé I'm not ready, but you push me to it. See what happens now." So ẹ má yẹ káwọn ọmọ wa ẹ kọ́ blame wa at the end of the day. Àdúrà, àdúrà, àdúrà ni ká máa ṣe fún wọn. Ọlọ́run á dẹ̀ pèsè ọkọ àti aya rere fún àwọn ọmọ wa. Inú wa dùn lé wọn lórí, àní fojú sunkún wọn. Á dẹ̀ jẹ́ wọn mọ́ o, á jẹ́ wọn mọ́, àní jẹ́ nínú àárẹ̀, àní jẹ́ nínú sàárè. Ọlọ́run ọba tó dá ọjọ́ òní á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o àti àwọn ọmọ wa. Ká dẹ̀ ṣe dáadáa, ká ṣe dáadáa, because kò sí nǹkan tá a ṣe láyé yìí tá à ní gbà. Whatever we sow, we will reap. So ẹ jẹ́ ká sow nǹkan tó dáa lórí àwọn ọmọ wa kó lè reap goodness. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o.
Stay blessed. Peace out. Ire o.